Ìyẹn àríjẹ́rí mu.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bàbá mi Adébọ̀wálé Ọládipúpọ̀, ẹ káàbọ̀. Mo kí yín. Ẹ̀yin tẹ́ bá ń comment lórí Ìṣẹ̀ṣe Làgbà tuntun náà, mò ń kí yín o. Mi ò kàn lè máa rí comment yín báyìí. Orí Ìṣẹ̀ṣe Làgbà ni màá ti máa rí comment lọ́pọ̀lọpọ̀.
Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú.
Ọkọ ẹ ò níyàn kú.
Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwo yà.
Àyàgò àyàtọ̀ eriwo yà.
Hmm? Ẹ káàbọ̀, mo kí yín. Àwọn ètò yẹn ti pile up fún mi gan, but a máa yanjú ẹ̀ díẹ̀díẹ̀. Ébà. Tí n bá ní kí n dìde jó nísìnyí, ojú máa máa tì mí. Ẹ jẹ́ n máa múlẹ̀ báyìí. Àfọmọ́yán lè fà.
Ṣẹ́bò ní kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Owó táwọn wá ẹ̀lùjù.
Ẹ bá mi pín o.
Ìrànjẹ́ òde ò yíkí ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà.
Ah, kí n dìde kẹ̀. Hey, mi ò mọ̀ jó o. Àfọmọ́. Ébà. Tí n bá ti ń mú lọ dáadáa báyìí, ojú máa tì mí, màá mi tún ní mú mọ́. Ébà. Ẹ jẹ́ n rọra máa rá mọ́ báyìí lórí ìjókòó. Àfọmọ́yán lè fà.
Orí bá ti kúrò ní àyà o.
Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Ẹ má yẹ kó ijó yẹn wèsì ẹ̀yin ìyá wa àti bàbá wa.
Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀.
Ẹ má gbàgbé àti bá wa pín.
Tó bá jẹ́ ká ṣe eré bá.
Bàbá mi Adébọ̀wálé, ẹ jẹ́ n jókòó báyìí.
Ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe
Ìyá mi Fáìkẹ́ Ògúnṣọlá, ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀ṣẹ́ àwòkọ́.
Orin Ifá tó péjú owó tí kì í ṣe porin máa rí máa sọ o.
Orin Ifá tó péjú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o.
Ébà.
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn.
Bẹ́nìyàn ò bá ronú jinlẹ̀ kò lè bá wa kọ́. Òpònú èèyàn ò lè kọrú ẹ̀ láéláé. Hmm? Bẹ́ẹ̀ ni Ayọ̀. Okay, 12. Màá reduce voice mi, má worry. Mo máa máa lọ straight to the point ni, kò sọ̀rọ̀ pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá mi àtọ́kùn ètò yín fún àǹfààní àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi for the first time, ní ìgbà àkọ́kọ́, àbáwọn tí ó tún máa padà gbọ́ ètò yìí ní ọjọ́ iwájú sí. Mo kí gbogbo yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín takọni takọni, mo kí yín tọmọ ọkọ tó yàtọ̀ sí tọmọ àlè. Now, ẹlẹ́ẹ̀kejì tí ìyá bàbá mi Ilésanmí Àjàyí, ẹ̀yin náà tún ti sọ pé longest time. Ó ti pẹ́ tí mo ti rí comment yín náà lóòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí YouTube page mi, Òṣàtọ́lá Abímbọ́lá lórí YouTube, kẹ́ bá mi subscribe síbẹ̀ o. Ẹ má lọ láì subscribe sórí page mi, so ẹ lè rí àwọn videos tí mo ti ṣe kọjá. Ẹ jọ̀ọ́, ẹ má máa kí mi longest time. Ẹ̀yin náà ẹ bá máa pín ètò mi káwọn èèyàn tó mọ̀ pé mo wà lórí ètò kan lè mọ̀. Ẹ bá mi tag mi.
Jamiu Ajagunwa. Torí ọmọ aládé kan kò ní ṣe bí ọmọ ẹran. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì tí máa kọrin yìí ni lórí ètò mi. Ẹ̀yin Mùsùlùmí náà lẹ máa ń kọrin òun. Bó tilẹ̀ jẹ́ pé alábòsí inú yín kan. Bàbá wa Àkàlàmàgbò TV, ẹ káàbọ̀. Bó tilẹ̀ jẹ́ pé alábòsí ẹgbẹ́ yín kan, òun náà kọrin ọ̀hún ó fi ṣètò, ṣùgbọ́n kò padà lọ, kò padà ṣe ètò yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n mo gbé mi bẹ́ẹ̀ nítorí bàbá wa tí ọ̀rọ̀ kàn, ìyẹn ò bínú. Wọ́n sì ti ní ẹni tó lọ̀rọ̀. Wọ́n ní onímílìkì ò bínú, talágolo kò gbọdọ̀ ṣe èrè. So nígbà tó ní mílìkì ò ti bínú yẹn, kò yẹ kí èmi náà bínú. Mo fi ọ̀rọ̀ yẹn lẹ̀. Ṣùgbọ́n àbá ìmọ̀ ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó tún sì lè ṣe nǹkan míì ní ọjọ́ iwájú. Á wá gba èsì gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣé rí bí mo ṣe wà yìí, èsì pọ̀ nínú mi gan-an fún ẹ̀yin Mùsùlùmí. Ṣùgbọ́n mi ò tí ì fẹ́ ṣe é ní pátápátá là á fọ́jú, kùnbọ̀kùnbọ̀ là á dẹ́tẹ̀. Ẹ̀yin náà ti mọ̀ wípé ojú àfọ́ ò fọ́ tán, ìjà ló ń dálẹ̀, òun ni ìjà kéékèèké tó sì ń dálẹ̀ tẹ̀ sì ń ráyè sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ṣe ń wá sí mi ní ẹ̀mí, màá máa fún yín ní èsì lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyá wa Ṣọlá Fortune Peters, ẹ káàbọ̀. Àbí bàbá wa ni, ẹ má bínú. Ìyá wa Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, mo rí yín, gbogbo ẹ̀yin tí bàbá mi, Adéfowó, mo rí bàbá mi Adéfowó ṣe kíní kan ní orúkọ wọn, wọn comment but mo rí wọn báyìí. Ẹ ṣeun, ìyá mi wà pẹ̀lú ẹwà, love you màámi, mo ti rí yín. Ẹ̀yin tẹ́ ẹ comment mo dá yín mọ̀, ẹ pọ̀ ń bí. Látàyè one, adára wa mọ̀. Tá bá ríra wa lórí street, lórí ètò yìí, ẹ comment, ẹ comment, máa mú yín náà ni. Now, ṣé wá rí, mo ti sọ kíní kan rí lórí ètò mi rí wípé mi ò kí ń ṣe èèyàn kan tó like ká wá máa jà, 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 ká máa jà, ká máa àwí ìmẹ́nu, mi ń ṣe ọmọ Òwu. Ẹ̀yin ọmọ Òwu, ẹ má bínú, ìyá bàbá mi Òwu ló ti wá. Wọ́n ní àwí ìmẹ́nu kúrò, òun ni tòwu. Now, ẹ̀yin ẹrú àràbó, ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká gbádùn, ẹ jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróòró. Òrùhẹrẹ yín tí ò fẹ́ ká sùn lálẹ́, òun ló fà á tá a fi wá ń padà wá sọ sí yín létí. Ìyá mi wà pẹ̀lú ẹwà, káàbọ̀ lẹ́ǹkan sí mi. Mo kọrin kan lórí ètò mi, mo ní ẹ̀yin Mùsùlùmí náà lẹ fi orin ọ̀hún kọ́ wa dàgbà. Ẹ máa ń kọ wípé, báwo lórin yẹn ṣe bẹ̀rẹ̀ náà? Kíní kan, á sọ́ọ̀lì mú túlé túlé, ẹ̀hẹn. Torí mo kọ́ nínú ètò mi kan kọjá lọ, ṣé mo, mi ò sí nínú gbogbo rubbish yẹn mọ́, so mi ò lè rántí dáadáa. I have plenty things láti fi sórí mi ju ẹ̀sìn àjòjì lọ. Now, wọ́n máa ń sọ pé, á sọ́ọ̀lì mú túlé túlé, bó ti ń wò mí bẹ́ẹ̀ ló rẹ́rìn ló ti ń mọ̀nà fíkí. Á sọ́ọ̀lì mú túlé túlé túlé, bó ti ń wò mí bẹ́ẹ̀ ló rẹ́rìn ló tún yí mú. Ṣé rí ẹ̀yin Mùsùlùmí, mo rí wípé ẹ ń wo ètò mi dáadáa. Ó dẹ̀ ń kàn yín ní egungun. Ó ń wọnú mùdùmúdù àti iṣan ara yín lọ. Èmi náà fẹ́ bẹ́ẹ̀. Ṣé wá rí bó ṣe wá ń wọ̀ lọ yẹn? Àbá, èmi ò ń ṣe oníwàhálà èèyàn. Èmi ò bá ti dákẹ́. Ẹ̀yin àti àwọn tó bá ń jọ fà á, ẹ jọ máa fà á lọ. Mo ti sọ wípé mi ò fẹ́ máa dá ẹ̀yin ràlẹ̀ràlẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan nínú Islam, mi ò fẹ́ máa dá yín lóhùn. Àwọn baba ńlá kú bàbá yín tí wọ́n indoctrinate àwọn baba ńlá kú bàbá wa, kó tó wá kan rú àwa yìí tó jẹ́ pé ohun tí wọn làwa gbọ́ dàgbà, àwọn yẹn gangan lèmi ni mo dẹ àwọn dè.
Nídìílé wa, jagunjagun ni wá, ọba sì ni wá. Ṣé mọ̀ pé ọba òde kì í rí àwọn kò ń ṣe àwọn wèrè tó ń jọba ń sìn yín o. Àwọn yẹn kọ́ ni mo sọ. Ọba tí wọ́n jẹ, tí Ifá mú, tí wọ́n jẹ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ọ̀wọ̀ pọ̀ lára ọba. Ẹ kàn lè rí ọba láàárín just anyhow people. Respect wà ńbẹ̀. So ìdí nìyẹn tó jẹ́ wípé kì í ṣe tìgbéraga, naturally ó wà lára mi ni. I don't talk, mi ò kí ń dá àwọn èèyàn lóhùn anyhow. Ṣó ti yé yín? So mo ti pinnu wípé àwọn who is who nínú Islam lèmi fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe ẹ̀yin rí pé aṣọ. So tí n bá wo àwọn fídíò ọ̀pọ̀ nǹkan nù yín, máa wò pé ta ló mọ aṣọ eléyìí nílé aláró. Olóòórùn lélẹ́yìí tó ń wá bóun náà ṣe máa sọ̀rọ̀ lórí social media, torí wọ́n ti sọ pé bẹ́ẹ̀ bá ṣe sọ̀rọ̀ sí lẹ ṣe máa ṣerú sí nílé àràbọ̀ lọ́dẹ̀ ṣe máa fún yín lówó sí. Ṣé wá rírú àwa yìí, àwọn kan ti wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, àwọn yẹn ni wọ́n indoctrinate bàbá bàbá irú àwọn age mate, bí irú àwọn age mate bàbá bàbá mi tí wọ́n indoctrinate, irú Abu Niyas yẹn tẹ máa ń gbé fọ́tò ẹ̀ sórí ilé yẹn. Àwọn bàbá ńlá, àwọn tó ti kú nínú wọn ni mò ń sọ yẹn o. Abu Niyas yẹn, òun ni Jésù Kristi yín, òun ló dàbí Jésù Kristi yín nínú Islam ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Irú àwọn yẹn ni mo fẹ́ máa ta sí. Ṣé ó ti yé yín? Kẹ́ lè mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe yìí, ó ní level, ó dẹ̀ ní class. Irú àwọn èèyàn táwa ń bá sọ̀rọ̀, we don't just roll in the mud. A kì í dá tajá tẹran lóhùn. But mo máa dá Ajágúnwà lóhùn nítorí mo rí wípé oṣù kàtì yẹn náà ó dà pé ó ti ṣe díẹ̀, but social media ló jẹ́ ká mọ̀. Ṣó ti yé yín? Now, mọ̀nàfìkì tí ẹ̀yin Islam jẹ́, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin ẹrú àràbò, mọ̀nàfìkì tẹ́ ẹ jẹ́, òun ló fà á tí n bá ṣètò. Àtìgbà tí mo ti ṣe ètò lórí wípé Ifá tí ó bí Islam, ó dùn yín, ó wọnú iṣan àti mùdùnmúdùn yín, ẹ bẹ̀rẹ̀ sí ní report page. Òun rèé, ẹ report ẹ̀, ẹ kàn ń report page mi lọ ni. Ẹ kàn ń report page mi lọ, ilé wọn mention orúkọ mi lórí page wọn ni. Ṣé ti rí? Ẹ kàn ń report page mi lọ ni. Ṣé ti rí? Mo ṣẹ̀ gba report yìí 4 hours ago ni. Mo ṣẹ̀ gba report yìí 4 hours ago ni. Èmi ò lérò wípé nínú àwọn ẹ̀yin olóṣùká, àwa oníṣẹ̀ṣe wá ráyè tó bẹ́ẹ̀ gẹ́ láti jókòó ti page yín láti máa report ẹ̀. But it's all well and good. Ẹ̀yin náà ń jẹ́ kó yé wa wípé nǹkan tá à ń ṣe yẹn ó ń débi tó yẹ kó dé lára yín. Ìyẹn ni answer táwa fẹ́ máa receive. Now, mo wá kí wá padà lọ sórí ìdí tí mo fẹ́ tí mo fi wà lórí ètò lénìí. Ajágúnwà ó sọ̀rọ̀. Kí ló tiẹ̀ ń porúkọ ẹ̀? Olóhùn Ajágúnwà Jamiu.
But wọ́n tún bẹ́ẹ̀ kà ọ́.
Ṣé lẹ́yìn Mùsùlùmí, àbòsí yín pọ̀. Tó bá di ìgbà kan, ẹ ti fìgbà kan indoctrinate wa, ẹ ti fìgbà kan sọ fún wa wípé yàtọ̀ sí ẹ̀sìn Islam, kò sí ẹ̀sìn kankan. Kristẹni náà ò mọ̀ ṣe, Buddha ò mọ̀ ṣe, but lójú tiyín ibi tí ẹ wà gullible dé, ẹ̀sìn Islam àti Christianity àti ìṣẹ̀ṣe nìkan lẹ lérò wípé ó wà ní gbogbo àgbáńlá ayé yìí. Ibi tí ẹ rí ìta dé nìyẹn, ibi tójú yín fọ́ mọ́ nìyẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé béèyàn ò bá rí ìta náà, tó ò bá dóko bàbá ẹlòmíì, tó kó bàbá ẹ̀ yẹn ló máa máa pọ́nlé wípé òun ni the best. Nígbà tó jẹ́ wípé ìlàkàyè jẹ yín yà, Mùsùlùmí tó bá tún travel, tó tún gbìyànjú, I don't know why tí ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire tá a bá travel, tá a tún rí ìrírí ayé lọ sí outside ilẹ̀ wa, ọpọlọ wa ò kún tún pé.
Nítorí ẹ̀ ló ṣe máa ń pè ní common sense. Bó ṣe pé common sense tó kò common. Pẹ̀lú àwọn ìrírí tẹ ẹ bá rí ní gbogbo ìlú tẹ ẹ bá ń lọ yẹn, ó ti tó fún yín tí ẹ bá ṣe làákàyè, tẹ ṣe ọpọlọ. Èdè làákàyè yẹn, bóyá àwa la ní, bóyá àwọn àràbó, ara indoctrination tá à ń sọ náà nìyẹn. Tẹ ẹ bá ṣe ọpọlọ, tẹ ẹ ní ọgbọ́n àti ìmọ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń dàgbà, ọpọlọ yín dàgbà pẹ̀lú yín, ẹ padà fi rí àwọn ìrírí kan tó máa máa sọ fún yín wípé ẹ wá náà, àwọn nǹkan kan wà tó ti go wrong nínú ayé wa o gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire o. Inú ẹ̀ náà lè máa ti padà mọ̀ wípé ẹ̀sìn jẹ́ ọ̀kan gbòógì lára wọn. But no, ẹ̀yin máa ń travel ni, ẹ máa wá sọ ọpọlọ yín nù. Nígbà tẹ́ ẹ bá ti ń kúrò nílé yẹn, ẹ ti máa gbé ọpọlọ yín lẹ̀ ńbẹ̀. So gbogbo nǹkan tẹ́ learn nílé yẹn, that is where it stays and that is what it tó ti stick sínú empty head ọ̀pọ̀lọpọ̀ yín. Now, Jamiu Ajagunwa, torí pé mi ò lérò wípé anything Adé ó wà associated pẹ̀lú orúkọ ẹrú yìí, because tó bá jẹ́ wípé ara nǹkan tá a máa ń sọ nìyẹn, obìnrin lèmi náà, wípé nínú ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa, ó ní àwọn orò ìdílé tí wọ́n máa ń ṣe. Tí ọmọ bá ṣe, tó bá ṣe ń bímọ sínú ìdílé yẹn, wọ́n á máa mọ̀ bóyá ọmọ yìí o, ọmọ ìdílé yẹn ni àbí kì í ṣe ọmọ ìdílé yẹn. Ṣùgbọ́n ẹ̀sìn àjòjì ti bayé jẹ́, kò jẹ́ á mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. So òun ni èèyàn bí irú Ajágúnwà tó pera ẹ̀ ládégúnwà ló máa máa bọ́ síta láti máa sọ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Now, ẹ jẹ́ ká gbọ́, nítorí àròyé ò kágbọ́n, èmi náà ní pẹ́ lọ sùn.
Lóòṣà kéèyàn jẹ́ olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń bọ̀ṣun, tó ń bọ̀ ṣọ̀pọ̀nná, tó ń gbégún, tó ń gbékunu, wàláì ó dájú kéèyàn jẹ́ Christian lọ.
Kí ló dé tẹ́ ṣe ń ṣe báyìí síra yín? Kí ló dé? Nínú Islam ni wọ́n tọ́ mi dàgbà sí. Kó tó di pé mo dàgbà tán, mo tún bá wọn lọ yọjú sí inú Christianity. Nínú ẹ̀sìn méjèèjì yìí, ẹnu ẹ jẹ́ á fi tẹ̀gàn kún kájọ, ẹ má ẹ jẹ́ á gbé àbòsí sí ẹ̀gbẹ́ kan, ká má fi àbòsí kún ní sáà tá a dé yìí. Òun ni wípé láti ìgbà tí èmi wà ní ọmọdé, mi ò rí Islamic person ẹyàn kan, àfà, ṣéwù, mukadam, gósù, àbí báwo lẹ ṣe ń pè wọ́n, and all that, NASFAT o, tẹ̀blíkì o, gbogbo yín, ẹ ò sọ̀rọ̀ ìṣẹ̀ṣe pẹ̀lú ẹni tó darí nílé ayé yìí. Látijọ́ tí mo ti ń lọ sílé kéwú, tí mo ti ń lọ sí NASFAT, tí wọ́n ti ń mú mi láti ilé kéwú kan sí ilé kéwú kejì, láti NASFAT lọ sí mọ́ṣáláṣí, mi ò gbọ́ rí níbi tí ẹ ti sọ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe pẹ̀lú ẹnu tó darí. Ìgbà tá tún wá ṣèyẹn kúrò, tá tún wá dàgbà díẹ̀, tá tún yajú lé ká lọ sí ọ̀dọ̀ pásítọ̀ pé ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó. Mi ò lọ sí ṣọ́ọ̀ṣì rí. Àbí kẹ̀ bó ti ẹ̀ tún jẹ́ kí ló ti àwọn white garment kan tí wọ́n sọ wípé ká bọ̀rìṣà, ká rúbọ fẹ́ṣù, ká dáfá, ó darí. Mi ò gbọ́ rí lẹ́nu ẹ̀yin méjèèjì nínú ẹ̀sìn méjèèjì. Social media ló ń jẹ́ ká máa rí ọ̀pọ̀lọpọ̀ Christians àti Muslims tí wọ́n ń bọ́ síta láti sọ wípé ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa, nígbà tójú ti ká ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò ṣe deny wípé ẹ̀sìn àwọn bàbá wa dà. Làwa náà ṣẹ̀ wá ń rí wípé so àwọn pásítọ̀ kan wà táwọn náà ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn Islamic cleric kan wà tí wọ́n jẹ́ àáfàá tí wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Social media ló padà jẹ́ ká mọ̀.
Social media náà ló jẹ́ ká mọ̀ wípé àwọn bàbá wa tí wọ́n jẹ́ baba aláwo, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan tí wọ́n gbé dání, wọ́n ń padà bá àwọn olóṣùká àti pásítọ̀ ṣe pẹ̀lú àwọn ìyá wa olórìṣà náà. Social media ló jẹ́ kí gbogbo àṣírí yẹn kó tú sí wa lọ́wọ́. Now, tí bàbá mi Olóṣòkà Ẹniọlá Matthew, ẹ káàbọ̀, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ mi. I love you, bàbá mi. Now, tí ó bá ti wá débi rìkíṣí àti ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun lórí ìṣẹ̀ṣe, ẹ wá ṣe báyìí, ẹ di ọ̀rẹ́ overnight. Ṣùgbọ́n tó bá ti di wípé ẹ fẹ́ ṣe, kí ló ti ń porúkọ ẹ̀, orogún òwò, ẹ wá kọ̀yìn, ẹ̀yin méjèèjì, ẹ wá kọ̀yìn síra yín. Ẹ máa sọ atrocities Islam, ẹ máa sọ bí Jésù ṣe jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ tó jẹ́ Holy Spirit, tó jẹ́ wípé wọ́n mọ̀ ju ẹ̀gbọ́n òkú lọ. Ṣùgbọ́n tíjà bá ti bẹ́ẹ̀lẹ̀ láàrin ara yín ní gbogbo àwọn nǹkan yìí máa ń ṣẹlẹ̀, ẹ máa ń padà fẹ̀dí ara yín síta fún wàwà yìí. Tá a wá sọ pé òkè àdè ṣe méjèèjì mọ́, a fẹ́ padà wá sílẹ̀. Eléyìí ló jẹ́ kí àwa náà mọ̀ wípé rìkíṣí pa wọ́n pọ̀ òun lẹ́yìn méjèèjì. Wọ́n sì ní ìmọ̀ ìtú, ìmọ̀ ìjọ, ìmọ̀ ẹni ni kì í dalẹ̀. Ṣe rí wípé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ onímọ̀ àti olóye, ẹ fọgbọ́n tú. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn òyìnbó ni, àwọn aláwọ̀ funfun. Ẹ rí nǹkan. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ adúláwọ̀ ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí, wọ́n máa ń wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí láti fi ohùn ṣọ̀kan pawọ́pọ̀ jogún wa. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ àárín àwọn méjèèjì, wọ́n máa ń ṣe báyìí síra wọn, wọ́n á tutọ́ síra wọn lójú. Wọ́n á jẹ́ kán mọ̀ wípé, wọ́n á jẹ́ kí irú àwa tá a jẹ́ adúláwọ̀ yìí padà mọ̀ wípé ọ̀rẹ́ wọn ò lọ títí, bí kò ṣe wípé tó bá dìgbà tó yẹ tí wọ́n fẹ́ jogun ilẹ̀ adúláwọ̀ àbí tí wọ́n fẹ́ ba ayé wa jẹ́, tí wọ́n fẹ́ kó wa lẹ́rú àbí ṣe nǹkan tí ò dáa fún wa, ni wọ́n máa ń padà ṣe kí ni? Wọ́n máa two, wọ́n máa ń gé four, partner in crime ni wọ́n. Now, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin Islam àti Christianity ṣe rí. So ìgbà tí ó di wípé ọ̀rọ̀ ká Ajágúnwà lára, ó sọ fún yín wípé kàkà kó o jẹ́ mùsùlùmí, ẹ̀ kó o jẹ́ Kìrìsìtẹ́nì, sorry, ó sì dáa kó lọ máa bọgi bọ̀pẹ̀. Nítorí wípé tẹ́ ẹ bá wò ó délẹ̀délẹ̀ nínú statement yẹn, olórí kórí yìí òun náà ń bọgi bọ̀pẹ̀, ó ń rúbọ, ń ṣètùtù lábẹ́lẹ̀, ó sì nífá. That is why, nítorí wípé bóyá nínú wáàsí ìta gbangba tó ṣe yẹn, wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, àbí kẹ̀ ó sọ̀rọ̀ jáàmù. Ṣé mo pé máa níbì kan téèyàn máa sọ̀rọ̀ dé? Torí ẹ̀ ló ṣe máa ń ní kéèyàn má ṣì sọ, kéèyàn má ṣì nǹkan ṣe. Ó níbi tó sọ̀rọ̀ dé tí ọ̀rọ̀ gùn ún, tó wá ń sọ wípé àá, tí àwọn Kìrìsìtẹ́nì, a sì rí àwọn pásítọ̀, àwọn àáfàá kankan, àbí Sulaimon, Jamiu, Rashida tí wọ́n ń lọ ìṣọ́ òru, tí wọ́n ń lọ ọ̀dọ̀ pásítọ̀, àbí kẹ̀tàn ń lọ sí ṣọ́ọ̀ṣì tààràtààrà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí Jamiu àti Sẹ́límọ́ tó bá kúrò lóní wáàsí tí wọ́n gbọ̀nà lọ sí ṣọ́ọ̀ṣì, báwo ni kówó pé, báwo lowó máa ṣe pé, báwo lowó máa ṣe lé?
Màá ṣàlàyé o.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀. Mi ò ní interject now.
Kéèyàn jẹ́ olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń bọ̀ṣun, tó ń bọ̀ ṣọ̀pọ̀nná, tó ń gbégún, tó ń gbékunu, wàláì ó dájú kéèyàn jẹ́ Christian lọ. Màá ṣàlàyé o.
Jìyà o, but wọ́n tún bẹ́ẹ̀ kà ọ́ Christian. Ẹ mọ̀ díẹ̀, gbogbo olóòṣà láyé wọn kì í sin òòṣà, wọn yìí sin òòṣà o. Ẹ̀ ń gbọ́ gbólógbó ló ń fẹ́ sin Ògún, àfẹ́ bọ Ògún ni. Gbàgbọ́ ni pé táwọn bá bọ Ògún tó bá yó, tó bá yó dáadáa, á wá bá wọn sin Ọlọ́run, intermediary ni. Wọn kì í sin Ọya, wọn kì í sin Ọ̀ṣun Òṣogbo, wọn kì í sin Ṣọ̀pọ̀nná. Wọ́n máa ń bọ́ ni, wọ́n fún lóúnjẹ ayó. Tó bá wá yó ọ̀dẹ̀ àbí tó bá wọn mọ́nà kan fẹ́ sìn wọn ọmọ lọ́hùn. Àwọn Ṣàngó mọ lọ́hùn, Ọya mọ lọ́hùn, Ògún mọ lọ́hùn, Ògún á bá wọn sin Ọlọ́run tóògùn bá yó tán. Bí táwọn gọ̀ sí nìyẹn. Ẹ wá wọn Christian tá làwọn ń sìn? Jésù ni. Àwọn ẹbọ Jésù, àwọn ń sin Jésù ni. Ẹ jẹ́ ká ló dá inú àwọn méjèèjì kẹtẹ̀lé tó bá tiẹ̀ wá sún kórè yín wá burú tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀gbọ́n mi yé olówó ní burú o. Ó ní oṣù ẹ̀wà yí bá ń bá mú pé Ìsìlámù ìṣẹ̀ wá sún mi má lọ ṣọ́ọ̀ṣì o, wọ́n máa bọ́ kí lẹ́yìn wàhálà ó bẹ́ẹ̀ tà ju kó lọ ṣọ́ọ̀ṣì lọ. Torí gbàgbọ́ tí wọn ò dáa rárá. Ṣé rí jọ́ ọ̀dájọ́ bó ṣe máa rí rè bó fẹ́ wọ̀ kọ́ bó ṣe máa rí nìyẹn. Àwọn ò ní problem. Táwọn fẹ́ ṣe rice, a máa gbó omi kaná. A wà fọ rice sínú omi tó bá gbóná. Ṣàpé igi la fi kó iná tó fi jò. Ṣé láwọn ológun, ọlọ́ya, oníṣọ̀pọ̀nná, ẹlẹ́bọ, àwọn la máa dà sínú omi gbóná. Níjọ́ àwọn ni ráìsì jọ̀ dájọ́. Ṣé wàá rí igi tá a fi kó àwọn ni Christian?
Káre láyé, bọ́mọ àlè ṣe ń ṣe náà ni.
Àwọn máa jó àwọn yẹn jiná. Ṣé àwọn àbájá ẹrú ni? Ẹ̀gbọ́n mi yé, ṣe àpẹẹrẹ láti ìtúwúlò láti jẹ fáwa? Àwọn òwúlò rárá. Ẹ̀kún ní bínú. Wàláì bó ṣe rí nìyẹn. Wà yóò fún tọrọ. Wàláì wọn ò fún tọrọ, ó máa ń dùn mí gan. Wàláì ayé yìí ti sú mi. Àdá ẹ̀ ẹ̀ sọ́tọ̀. Àti rọ́. Ẹ̀fẹ́ lọ́tà. Ẹ fẹ́ máa kó ọ̀rẹ́ kó ọ̀rẹ́. Ẹ jọ ọ̀rẹ́ òun la lè ṣe láyé tá a lè ṣe lọ́run náà. Torí ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni o.
Now, ẹ ṣeun. Mo fẹ́ wá analyze ẹ̀ láti ilẹ̀ kí n wá yànnàná ọ̀rọ̀. Ẹ̀yin ẹrú Ọlọ́run, ẹrú Allah, ẹrú Àràbọ̀, ẹ má wá flag page mi o. Ṣé ẹ rí, tẹ́ bá wá flag page mi, mi ò ní ṣépè o, torí wọ́n ti mọ̀ mí pé lépè ni mí. Ẹ̀hẹn. Afèpè gbayì, afèpè táyé ṣe òun ni mí. Ṣùgbọ́n mi ò ní ṣépè. Ṣùgbọ́n kó o tó flag page mi, torí kẹ́ ẹ lè láǹfààní àti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí ni mo ṣe ní ṣépè. Kẹ́ ẹ tó flag page mi, rò ó fúnra ra ẹ wípé Ajágúnwà tó sọ̀rọ̀ yìí, mélòó mélòó nínú àwọn oníṣẹ̀ṣe tó ti lọ flag page ẹ̀? Mo wá fẹ́ analyze ẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́.
Olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń tó ń bọ ṣọ̀pọ̀nná, tó ń gbé eégún, tó ń gbé kunu, wàláì ó dájú kí èèyàn jẹ́ Christian lọ.
Ẹ jẹ́ á tún gbọ́.
Màá ṣàlàyé o.
Tí èèyàn bá ti ń sọ pé nǹkan èèyàn kan dáa ju nǹkan èèyàn kan lọ, kó mọ̀ wípé òun náà ń jẹ inú kinní yẹn, ó ń ṣe nínú kinní yẹn, ó ń sùn síbẹ̀. Kódà ìyẹn gangan ló fi ṣe ìṣọ́ra. Ẹ ṣeun.
Àwọn náà máa jìyà o, but wọ́n tún bẹ́ẹ̀ tà ọ́ Christian.
Ṣé orí ibi tó ti padà dákẹ́, ibẹ̀ yẹn ló ti ń ronú wípé á, kí lòun sọ yìí?
Ló fi sáré padà sẹ́yìn tó ní àwọn náà máa jìyà o, ṣùgbọ́n wọ́n dá ju Christian, nítorí wípé ó ti mọ̀ wípé ibi tóun ti ń ṣe wáàsí yẹn, òun ẹnu ti gbé òun. Ó ti mọ̀ wípé àwọn kan ti máa máa béèrè nínú ara wọn pé àkílẹ̀ ní ìtún sọ wípé bọ̀gìbọ̀pẹ̀ dáa ju Christian lọ. So òun try láti sọ fún wa pé ká lọ máa bọ̀gìbọ̀pẹ̀. Ibẹ̀ yẹn ló ti sọ̀rọ̀, ló ti pause. Ẹ ṣeun màámi, ìwà pẹ̀lú ẹwà. Ẹ ṣeun màámi Tóyìn.
Ẹ mọ̀ díẹ̀, gbogbo olóòṣà láyé wọn kì í sin òòṣà, wọn yìí sin òòṣà o. Ẹ gbọ́ gbólógbòó ló ń fẹ́ sin Ògún, àfẹ́ bọ Ògún ni. Gbàgbọ́ ni pé táwọn bá bọ Ògún tó bá yó, tó bá yó dáadáa, á wá bá wọn sin Ọlọ́run.
Now, Ajagunwa, ibo lójú ẹ rí ni Ògún ti jẹun tó wá yó dáadáa tó ṣẹ̀ wá ń bá wa lọ sin Ọlọ́run? Tí ò bá kí ń ṣe wípé, báwo ló ṣe wá mọ̀ wípé ìgbàgbọ́ wa nìyẹn, tí ò bá kí ń ṣe wípé ìwọ náà ń ṣe?
Mídíárì. Wọn kì í sin Ọya, wọn kì í sin Ọ̀ṣun Òṣogbo, wọn kì í sin Ṣọ̀pọ̀nná. Wọ́n máa ń bọ́ ni, wọ́n fún lóúnjẹ ayó. Tó bá wá yó, ọ̀dẹ̀ àbí tó bá wọ̀ mọ́ ọ̀kan fẹ́ sìn wọn ọmọ lọ́hùn. Àwọn Ṣàngó mọ lọ́hùn, Ọya mọ lọ́hùn, Ògún mọ lọ́hùn, Ògún á bá wọn sin Ọlọ́run tó kò bá yó tán. Bí táwọn gọ̀ sí nìyẹn.
Bàbá ńlá kú bàbá ẹ̀ tó bí pọ̀nrín bá ìyá láyà ẹ̀, wọ́n gọ̀, wọ́n fẹnu họra. Tí wọn ò bá gọ̀, bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀kan lọ́wọ́ tí wọ́n wá tí kan wá ń wò, wọn ò ní ráyè gbé ìwọ ọmọ àlè yìí rápálá wọnú ẹbí yẹn. Àgọ̀ wọn òun ló bírú wọ̀ yìí. Ṣó ti yé ẹ? Now, ó ní àwa ń bọ Ògún, I believe, a nígbàgbọ́ wípé Ògún tá à ń bọ yẹn, Ọya tá à ń bọ yẹn ló mọ Ọlọ́run, àwọn ní intermediary sọ́dọ̀ Olódùmarè. Ọlọ́run kì í ṣe Allah o. Let us be clear on that. Kì í dẹ̀ ṣe God. Now, kò dàbí ẹ̀yin ẹlẹ́sìn àjòjì tẹ́ ẹ gbàgbọ́ wípé Ọlọ́run dá oòrùn, ó dá igbá, ó dá àwo, ó dá yẹ̀pẹ̀, ó dá ẹranko, ó dá gbogbo ẹ̀ kó tó wá dá èèyàn. Ọlọ́run ti yín, God yín, sorry, torí Ọlọ́run Olódùmarè, there is no translation for it. God ti yín àti Allah ti yín ló jẹ́ ọba gbéṣẹ́rù, tó jẹ́ wípé òun ni accountant, òun ni managing director, òun ni gbogbo ẹ̀, òun ló ń ṣe, òun ni general overseer, òun ni gbogbo nǹkan. Gbéṣẹ́rù lòun tiẹ̀ tí kò ní subordinate. Àwọn subordinate ẹ̀ kàn máa ń ṣán pákiri lẹ́nu. And God rested on the kinní kan day. Títí wá, Olódùmarè tiwa, ó rán àwọn irúnmọlẹ̀ láti wá dálé ayé, which we are clear on that, tá a mọ̀. Now, àwọn irúnmọlẹ̀ yìí ni wọ́n ní iṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ipò kọ̀ọ̀kan tí wọ́n ń dì mú, tí a dẹ̀ máa ń lọ bá wọn láti sọ wípé okay o, just like téèyàn bá ní company, ó ló jẹ̀bi tó rest. Téèyàn bá ní company, nínú company yẹn, wà á ní cashier, wà á ní secretary, àbí báwo ló ṣe ń pè, wà á ní secretary, wà á ní finance manager, managing director, báwo lẹ ṣe ń pè àwọn orúkọ company yẹn, mi ò kàwé. Wà á ní gbogbo wọn débi pé àwọn kan máa ní security man, àwọn kan máa ní lọ́pọ̀lọpọ̀ field yẹn máa ń pọ̀ nínú company gan, tó dẹ̀ jẹ́ wípé tó bá fẹ́ sọ anything nípa owó, o ti mọ ibi tó máa lọ. Tó bá fẹ́ sọ anything nípa pé wọ́n ń gba contract wọnú company yẹn, o ti mọ ibi tó máa lọ, o ti mọ àwọn tó máa lọ bá. Tó bá fẹ́ sọ anything nípa bóyá bí client ṣe ń wọlé, bí client ṣe ń já, o ti mọ ibi tó máa lọ.
O ti mọ ibi tó o máa lọ tó bá fẹ́ ṣe àwọn òbí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Receptionist, àwọn tó máa ń gbàlejò wọlé. Ẹ ṣeun ìyá mi, ọpọlọ yín ò nígbà tí ń lọ léèwé. So gbogbo àwọn kinní yẹn kò, because mi ò rántí nípa ẹ̀. So o ti mọ ibi tó o máa lọ, o ti mọ ẹni tó o máa kọ́kọ́ kàn lẹ́nu ọ̀nà, o ti mọ ẹni tó o máa kàn tó bá wọlé pé receptionist máa wà ńbẹ̀, o ti mọ ẹni tó o máa kàn bóyá ẹ fẹ́ wá iṣẹ́ lọ sí company yẹn ni o, kán lè gbà ẹ́ síṣẹ́. O ti mọ ibi tó o máa lọ tó máa ṣe interview fún ẹ. Lẹ́yìn interview, ìgbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, o ti mọ ibi tó o máa jókòó sí. Àwọn tó máa bá ẹ nínú ibi iṣẹ́ yẹn, wọ́n ti mọ ibi tí wọ́n máa lọ. Bẹ́ẹ̀ ni àwọn òrìṣà wa ṣe rí pẹ̀lú Olódùmarè Ọlọ́run tẹ yá fún Allah tiyín. Nígbà tó jẹ́ wípé ìwà ìdára ẹni lójú tiyín tó náà kò yẹ, kò gbà yín láàyè láti máa pe Allah ní Allah, kẹ má sọ ọ́ di Ọlọ́run. Nítorí pé ẹ ti mọ̀ wípé nígbà tẹ́ bá ń sọ pé Allah, Allah, tẹ́ ẹ yí sọ́lọ́run, kò sẹ́ni tó máa fẹ́ gbọ́ yín, kò ní dùn létí ọmọ káàárọ̀ òjíire. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní máa come out clean láti máa sọ fún wọn wípé Allah yàtọ̀ sí Ọlọ́run Olódùmarè. Same thing goes with àwọn tó ń sọ God náà. Torí mo rí fídíò kan. Trust me, ìyá wa Ṣẹ́kẹ́ Òkun ti fún ẹni yẹn ní èsì. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lénìí. Because bàbá yẹn mo wò wọ́n náà, mi ò rí nǹkan kan lára àwọn tó jẹ́ nǹkan pàtàkì náà. Wọ́n dàbí ẹni tó ń fọwọ́ nù lára ni, so wọn ò worth attention yẹn. Ìyá wa ti fún wọn lésì. Now, ó wá sọ wípé ní ìgbà tí a bá lọ wípé ibi tí àwa gbọ́n mọ̀ nìyẹn, torí wípé a máa lọ ń bá Ògún tó máa lọ bá wa sọ fún Ọlọ́run. No, kò sí nǹkan tó kan Ògún láti lọ bá wa sọ fún Ọlọ́run. Nítorí ìgbà tí Ògún àti àwọn irúnmọlẹ̀ yòókù tí wọ́n máa rọ̀ wá, Olódùmarè ti fi wọ́n sí field wọn, wọ́n mọ iṣẹ́ wọn níṣẹ́. Àṣẹ yẹn Olódùmarè ti mú fún wọn, ó ti mú lé wọn lọ́wọ́ wípé ìwọ o ló máa bí fún example ní ìsìn nípa Ògún. Ògún ló ń wo bí o fẹ́ rìnrìn àjò, o fẹ́ ṣe gbá, o fẹ́ ṣàwo, even longevity, Ògún stands for longevity. Ìyẹn fún ká lè pẹ́ láyé. Ògún la máa ṣe kí ni à ń lọ re o, ká bọ̀ re o, kí a má dẹran Ògún o, kí nǹkan burúkú má ṣẹlẹ̀ lọ́nà o, bá ṣe ń lọ ká má rà mọ́nà o, ká má parí iṣẹ́ wa sójú títì o, gbogbo nǹkan tí Ògún bá dé kógun dọ́wọ̀ fún wa o. Gbogbo àwọn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èèyàn á ti sọ, èèyàn á ti ṣe ìwúre ẹ̀, èèyàn á dẹ̀ máa ṣe kí ni, a máa padà lọ sí. Torí kò sí nǹkan kan tá à ń dúra nínú ìṣẹ̀ṣe. Àdúà tó máa ń sọ yẹn, èdè Lárúbáwá ni. Ìwúre òun ni tiwa, ká harvest the goodness of this earth. Now, ó wá tún wá lọ further.
Ẹ wá wọn Christian tára wọn sìn Jésù ni, àwọn ẹbọ Jésù, àwọn sìn Jésù ni. Ẹnì kan ló dájú àwọn méjèèjì kẹtẹlé.
Ẹgbẹ́nu yín sàn, àwa náà ti ṣe Christianity rí. Bẹ́yìn ṣe mú Muhammed lókùnkúndùn, tẹ máa ń sọ wípé lọ́lá àṣíwájú yín àbí ànábì Muhammad ni àwọn Christianity fi máa ń fi orúkọ Jésù gba prayer tiwọn, àdúrà tiwọn, wípé lórúkọ Jésù Kristi, wọ́n á sì ṣe àmín. Ṣó ti yé yín? Bẹ́yìn náà ṣe máa ń sọ wípé lọ́lá ànábì náà ni àwọn Christian náà ṣe máa ń sọ wípé lórúkọ Jésù. Alábòsí ní ẹ̀yin Islam, alábòsí. Kò sí nǹkan tẹ́ fi yàtọ̀ síra yín, ẹ̀yin Christian àti Islam, torí pé you worship the same way. You refer to Muhammad and why they refer to Jesus? Tí ò dé sí nǹkan tó kàn yín pẹ̀lú ara yín, bọ̀ tó bá ti di pé ẹ fẹ́ ṣe àbòsí ìṣẹ̀ṣe, ẹ máa jọ lọ́pọ̀. Bá ti kò kàn mí pẹ̀lú yín o.
Wọ́n ti wá sí kórìí wá burú tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀gbọ́n mi yé, olúwa ní burú o. Wọ́n ní ọ̀sẹ̀ ẹ̀wà yí bá ń bá mú. Pé Ìsìlámù ìṣẹ̀ wá sú mi. Báwo lọ ṣọ́ọ̀ṣì o?
Kó má lọ sí, mò ń bọ̀ Ayọ̀. Kó lọ sùn náà. Kó lọ sùn náà. Mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n forin sí i. Mi lè lọ. Ó yẹ kó ti lọ sùn, kó dá sùn. Mò ń bọ̀. Mi dẹ̀ fẹ́ kí nǹkan kan cut ètò yìí rárá. Tọ́mọ yẹn bá rí mi nísìnyí, ó tún máa máa. Mò ń bọ̀ sí ìṣẹ́jú kan. Ẹ má bínú, mo ti padà dé. Ẹ má bínú sí mi, mo ti padà dé. Tí ọmọ yẹn bá rí mi bá, ọmọ máa ké ni. Mo ya sáré lọ sáré bọ̀. Mi ì fẹ́ kí ètò yìí pẹ́ rárá. Now,
Torí gbàgbọ́ tí wọn ò dáa rárá. Ṣé níjọ́ ọ̀dájọ́ bó ṣe máa rí rè? Wọ́n fẹ́ mọ̀ bó ṣe máa rí nìyẹn.
Now, mọ̀nàfìkì tó tó wọn láyé yìí ò sí. Àwọn dìdìnrìn tí Ajágúnwà ń ṣe wáàsí fún àti ẹ̀yin Mùsùlùmí olóṣùká tẹ́ ṣe máa padà wo ètò yìí. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí ẹ ní wọ́n jẹ́ onímọ̀, torí bẹ́ẹ̀ ṣe máa ń pera yín nìyẹn nínú ẹ̀sìn olóṣùká tẹ́ ń ṣe. Wípé tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ dé àwọn sáàbì kan nípa hellfire àti ọ̀run àpáàdì àti àlìkìyámọ̀ àti jáànámọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn wípé ṣé bàbá wọn ló lọ síbẹ̀ rí tí àwọn rí tó ń jóná lójú àlá, àbí ìyá wọn, àbí kí àwọn fúnra ara wọn ni àwọn ti wò sàkún pé àwọn ti lọ, àwọn ti dé rí. Ah, ìwọ Ọlọ́run ọba, ọmọ yìí ó ti rí mi. Ah, àwọn olólùfẹ́ mi ò dẹ̀ ní gbà kí n má lọ gbé. Ẹ jẹ́ kí n lọ gbé. Ah, Olódùmarè. Mo ń bọ̀. Ó wà ń bẹ̀ náà. Ó dà pé ó ti dákẹ́. Ó ti dákẹ́. So kí n sáré round up. So no, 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 ó ti dákẹ́. Ó ti dákẹ́ torí tí n bá lọ gbé, mo máa jù sẹ́yìn. So ẹ bá béèrè lọ́wọ́ wọn wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ai, Olódùmarè. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ gbé. Kí n gbé pọ̀n. Ah, ìwọ Ọlọ́run ọba. Torí mo jáde ni o.
Ìṣẹ̀ṣe tí ṣe lórí òrò láyé. Àbùkù ìṣẹ̀ṣe tí ṣe lórí òrò níwàrún. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wo ṣe. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wo ṣe. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wo ṣe. Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe o. Ẹ jẹ́ Ìṣẹ̀ṣe.
Ti fọ́ra wa pọ̀n.
Ìṣẹ̀ṣe o. La ó sìn o.
A ti fọ́ra wa pọ̀n. Ó ti dà. Mo ti mọ̀ pé gbogbo yín ẹ máa máa ní kí n sáré lọ pick the baby, pick the baby. Mo ti fọ́ pọ́n. Ẹ ṣeun, a dúpẹ́. Mo ti pick ẹ o. So
Àwọn afọláyé tí omi tó bá gbóná ṣàgbé igi la fi kó iná tó fi jó. Ṣé láwọn ológun, ọlọ́ya, oníṣọ̀pọ̀nná, ẹlẹ́bọ, àwọn la máa dà sínú omi gbóná níjọ́ àwọn ni ráìsì jọ̀ dájọ́. Ṣé wàá rí igi táàbì kù àwọn ni
Ẹ ṣeun, màámi.
Àwọn ló máa jó àwọn yẹn jiná. Ṣé àwọn ọmọdé rú ni? Ẹ̀gbọ́n mi yé, ṣe àpẹẹrẹ ráìsì ìtúwúlò láti jẹ fáwa.
Ṣé ń gbọ́? There are so many things that ṣe rí ẹrú ọpọlọ òun ló worst jù láyé yìí. Ó sọ kinní kan bẹ́ẹ̀, ó ní rice wúlò láti jẹ, that is, ìṣẹ̀ṣe wúlò fáwọn. But these people that are listening to him, they are so gullible, they can't pick points out of àwọn ọ̀rọ̀ dìdìrìn tó ń sọ. Ẹ kó sọ̀rọ̀ ẹ̀ délẹ̀.
Ẹ kú ní bínú. Wàláì bó ṣe rí nìyẹn. Wà yóò fún tọrọ. Wàláì wọn ò fún tọrọ, ó máa ń dùn mí gan. Wàláì ayé yìí ti sú mi. Àbí ayé ẹ̀ lọ sọ́tọ̀. Àfi rọ́.
Now, ibẹ̀ yẹn ó ti tán bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ̀yin Islam. Tẹ́lẹ̀ tí mi bá rẹ́ ni kọ́ọ̀tì bí mo máa kọ́ọ̀tì ẹ̀ fúnra mi. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Kí ló fà á tí wọ́n bá dá orúkọ Muhammad tẹ́ máa sọ wípé sallallahu alayhi wa sallam? Now, kí ni ìtumọ̀ sallallahu alayhi wa sallam? Ẹ ní kí ìkẹ́ àti ìgẹ́ Allah, ẹ̀ ń ṣe àdúà fún Muhammad kọ́ nìyẹn, wípé kí Allah bá yín máa kẹ́, kó máa gẹ̀. Kí nìdí tí ẹ fi ń ṣe àdúà fún Muhammad after how many years tí Muhammad ti kú? Torí wípé ẹhànnà burúkú gbáà òun ni Muhammad. Ẹlẹ́ṣẹ̀ tó ju ẹlẹ́ṣẹ̀ lọ òun ni Muhammad. Olójú kòkòrò, olójú kòkòrò, olè, pedophile. Nínú gbogbo àwọn tó ṣẹ̀ láyé yìí ní ẹ̀ṣẹ̀ tó wà unspeakable ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí ò dáa fún ẹranko gan láti ṣe, àwọn nǹkan ìbànújẹ́ tí ò dáa láti ṣe, láti wù níwà, òun ni Muhammad ṣe kó tó di pé ó kúkú ìyà tó kú, kó tó di pé wọ́n pa nípa ẹran. Ẹ̀yin náà ti wá kàkàkà, ẹ ti kà á débi atrocities yẹn, àwọn ọmọ ìyá Muhammad ní Àràbò, àwọn ará Mecca, Medina, gbogbo wọn, wọ́n mọ̀ wípé ẹni òfò, ẹni àdánù, ẹni ìyà, ẹni tó jẹ́ wípé lẹ́yìn tó kú tán, Allah máa padà bínú sí i. Torí wípé wickedness tí Allah sọ wípé kí Muhammad ṣe nílé ayé, Muhammad tún wá mú wickedness yẹn, ó tún wá times 2 million ẹ̀ tó ṣe ní ọ̀dájú ọ̀dájú olófo òun ni Muhammad. Ìdí nìyẹn tó jẹ́ wípé ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá dárúkọ Muhammad, ẹ máa sọ wípé sallallahu alayhi wa sallam lẹ máa máa ṣe àdúrà fún, torí pé ẹ padà mọ̀ wípé kò lè bá standard àlìkìyámọ̀ tẹ́yìn náà preach, tẹ́ mọ̀ wípé ẹni burúkú ni.
Normal human being wo, èèyàn re, èèyàn yìí, ẹni re kan wo ló máa bá ọmọ ọdún 9 sùn? Ẹni yìí wo nìyẹn? Iyì tó wà lára Muhammed dà? Èèyàn re wo ló máa máa mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, tó jẹ́ wípé ibikíbi tó bá lọ, kó dógunlẹ̀, kó bayé jẹ́, kó bọ̀nà jẹ́, kó pààyàn, kó ba gbogbo nǹkan jẹ́, ibi tó ti ń dùn kó bá wọn fọ́n ìkorò sí, kí gbogbo wọn má sinmi mọ́, wọ̀kìlú mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí lọ́jọ́ tòní náà nìyẹn. Ẹ wùwà ọmọ àlè, ìwà ọmọ ọkọ lẹ̀ ń wù ní ọ̀nà àràbò, torí wípé ìwà Muhammed gangan òun lẹ̀ ń wù yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ní tí ẹ lè ṣe tẹ́ ẹ lè dánwò láṣà, ó worst. Ẹ rí wọn nílẹ̀ Haúsá ni. Àwọn ló máa lọ mú ọmọ tí ò tí kúrò lábẹ́ ìyá ẹ̀, tí wọ́n á gbà balẹ̀ ẹ̀, tí wọ́n á dẹ̀ fẹ́ láya. Ìwà Muhammed nìyẹn. Ojú ká yín mọ́ nílẹ̀ káàárọ̀ òjìrè ni. Ẹ̀yin náà ò bá wu ìwà yẹn, ẹ bá ṣe ètò worst jù bẹ́ẹ̀ lọ. Ẹ padà mọ̀ wípé olórí burúkú tó yẹ kó, tó jẹ́ wípé lẹ́yìn tó kúkú oró nílé ayé yìí, ó tún padà jìyà lálìkìyámọ̀ tẹ́ ń sọ. Òun ló fà á, ẹ ti mọ̀ wípé nínú ìyà, nínú ìpayín keke, nínú ìdààmú ni Muhammed wà látijọ́ tó ti kú. Nítorí ẹ̀ lẹ ṣe máa ń dárúkọ Muhammed, ẹ máa sọ pé sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá sọ ẹ, ara yín ò ní lélẹ̀. Why did you say that? Tó bá jẹ́ wípé Muhammed jẹ́ ẹyinjú Allah, tó jẹ́ ẹni àpọ́nlé Allah ni, kò yẹ kẹ́yìn tún máa ṣe àdúrà fún mọ́. Tó bá jẹ́ pé ẹni àdúrà ni, tí ò bá kí ń ṣe ẹni èpè, ẹni àbùkù, ẹni ẹ̀tẹ́, ẹni tó yẹ kán lọ síbi tí wọn ò lè rí òkú ẹ̀, wọ́n fọ́ sí wẹ́wẹ́ ni wọ́n wá dáná sun, wọ́n wá da ẹ̀rú ẹ̀ sómi, ó wá bodò lọ. Ìtìjú ńlá ló jẹ́ fún àwọn Àràbù láti sọ fún yín wípé Muhammed, àwọn ò rí òkú ẹ̀ ni wọ́n ṣe tàn yín wípé ibi bíbáyìí làwọn sin sí. Kò síbi tí wọ́n sin Muhammed sí ní ilẹ̀ káàárọ̀, ní ilẹ̀ Mọ́kà. Kò sí, kò lójú orí. Now, nínú àwọn òrìṣà wa mélòó tó fi látorí Ọ̀rúnmìlà Ọbàtálá, mélòó lẹ ti gbọ́ tá a dárúkọ wọn rí ká wá sọ wípé kí ìkẹ́ Olódùmarè kó máa wà pẹ̀lú wọn? Láíláí. Àwa ò kì í ṣe ìwúre fún àwọn òrìṣà wa. Àwa ò kì í ṣe ìwúre fún àwọn òrìṣà wa. Yálà a máa tún ń fi ọlá o àwọn òrìṣà wa tọrọ ni. A tún máa ń ṣe ìwúre wípé kí wọ́n kẹ́ wa, kí wọ́n gẹ̀ wá. Wọ́n tún ti ń flag àwọn olórí burúkú. Ẹ wá dáhùn ìbéèrè yìí. Àwa ò ever pe Ọ̀rúnmìlà rí ká sọ wípé kí ìkẹ́ àti ìgẹ̀ Olódùmarè máa bá a. Kí lẹ̀ ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ Allah fún Muhammed, tí ò bá kí ń ṣe pé ẹ̀yin náà mọ̀ wípé ẹranko tó jìnnà sí èèyàn òun ni Muhammed? Tí ò bá kí ń ṣe pé ẹ̀yin náà mọ̀, that means you know wípé èèyàn bí látayé yìí títí lọ dọ́run òun ni Muhammed. Ìdí nìyẹn ẹ lè dárúkọ ẹ̀ kẹ́ má sọ wípé sallallahu alaihi wasallam. Iṣẹ́ tí wọ́n gbélé yín lọ́wọ́ nìyẹn láti ilẹ̀ Mọ́kà. Àwọn ti tọrọ sallallahu alaihi wasallam fún láti ilẹ̀ Mọ́kà. Wọ́n tún wá ń sọ fún ẹ̀yin olóṣùká ti ilẹ̀ adúláwọ̀ wípé ẹ gbúdọ̀ ṣaláì má máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún, nítorí wípé ó má dín àwọn ìwà ẹhànnà èèyàn, Ìwà ẹran bí ẹranko, ẹranko gan. Láti fi Muhammed wé ẹranko gan is an understatement. Man yẹn mad, ó hùwà tó worst ju ẹranko lọ. Ṣe bá tiẹ̀ ṣe máa ń wo documentary, a máa ń wo àwọn ẹranko tó máa tún ṣàánú ẹranko ẹgbẹ́ wọn, tó máa lọ ń gba ẹranko. Ibi tí Muhammed bá wọ̀, ìdààmú wọbẹ̀ ni. Ṣé kò kí ń yé yín ni? Bí mélòó lẹ ti gbọ́ wípé Ọbàtálá débẹ̀ rí tó pa wọ́n lẹ́kún ní? Bàbá wa Ọ̀rúnmìlà, ibi mélòó lẹ ti gbọ́ rí wípé bàbá wa Ọ̀rúnmìlà dé rí tó pa wọ́n lẹ́kún? Tó bá débẹ̀, nǹkan tó bá lé máa ń dẹ̀rọ̀ ni. Ẹ̀yin ò gbọ́ rí ni? Mélòó mélòó àwọn babaláwo lẹ ti gbọ́ rí tí wọ́n dárúkọ Ọ̀rúnmìlà, tí wọ́n wá ń sọ wípé kí ìkẹ́ àti ìgẹ̀ àti ọlá Olódùmarè kó máa pẹ̀lú Ọ̀rúnmìlà? Agbẹ́dọ̀, agbẹ́dọ̀, nítorí wípé Ọ̀rúnmìlà tiwa kò ń ṣe pedophile, kò dẹ̀ kí ń ṣe olójú kòkòrò, olè abìkan òkú lábẹ́ bíi ti Muhammed. Ẹ rí i pé igunmú jìnnà sórí, ẹ rí i pé ó yàtọ̀ síra wọn, kò jọra wọn, ó jura wọn lọ tí jákàdì kọ́. Nílé ayé yín, nílé ayé yín, ẹ má fi wéra wọn mọ́. Ajagunwà, kò sí ọjọ́ ìwọ gan bó ṣe wé òṣùká ẹ tó, o ò lè dárúkọ Muhammed kó má sọ pé sallallahu alayhi wa sallam. Níbo ló ti bí ẹ dá? Àwọn olóṣùká ẹgbẹ́ ẹ, àwọn ẹrú àràbù tẹ́ ń kó kiri, tẹ́ ti indoctrinate ilé ayé wọn. Àwọn olóṣùká ẹgbẹ́ ẹ tẹ́jọ́ ń kóra yín kiri, tẹ́ ti indoctrinate ilé ayé wọn. Báwo ló ṣe fẹ́ explain fún wọn jàre wípé o porúkọ Muhammed, o ò fi sallallahu alayhi wa sallam sí? Báwo, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Ṣo fẹ́ sọ pé o tún dájú Muhammed lọ ni, pedophile? Ṣo fẹ́ sọ wípé o ti wá ga nínú ayé, o ga ju master ẹ lọ tó jẹ́ àràbò, tó wá dárúkọ adúrú Muhammed tó jẹ́ the worst èèyàn téèyàn lè dárúkọ nílé ayé yìí, kí ẹ̀rù má bà àwọn èèyàn? Ajagunwà, ní èní tá à ń sọ̀rọ̀ yìí, tán bá bí bàbá ńlá kù pọ̀nrín pọ̀ gbá bàbá ńlá kù ìyá ńlá kù bàbá ẹ̀dá, bọ́ sí France kó o pariwo Allahu Akbar, kó tó sọ délẹ̀, wọ́n á ti yìn ẹ́ ní bájínátù. Tí ò bá ràn ẹ́, wọ́n á gbé ẹ lálàpá yànká. Wọ́n bí ẹ dá, wọ́n bí ẹ dá débẹ̀. Kó lọ sí France àbí kó lọ sí Amẹ́ríkà àbí kó tiẹ̀ gba London lọ àbí kẹ̀ kó wá sí Europe, kó wá sọ pé Allahu Akbar. Tí wọn ò bá gbé àbí kí wọ́n yìn ẹ́ pa, kó o tó sọ délẹ̀, kó mọ̀ wípé kò sí ọlọ́pàá nítòsí. Tí ọlọ́pàá, ìwọ náà má lọ síbi tí ò ti sí ọlọ́pàá nítòsí, lọ síbi tí ọlọ́pàá ń páàkì mọ́tò wọn sí, wàá rí wípé wọ́n á ti yìn ẹ́ tán kán tó mọ̀ pé kò sí bọ́ǹbù lára ẹ̀. That is how worst tí ẹ̀sìn yín jẹ́ ní gbogbo àgbáńlá ayé yìí. Now, ìwọ kan náà tó ò lè sọ, ẹ̀yin olóṣùká tẹ́ ẹ̀ lè lọ sí anywhere in the world láti sọ pé Allahu Akbar, yàtọ̀ sí àárín adúláwọ̀ tẹ́ tí ń ṣe òṣì ràtàmárayọ̀ yín. Tí ó babaláwo bá dé anywhere in the world tó sọ pé àbọrú, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ, tó tún wá fọbalẹ̀ tó sọ pé ogbó atọ́ àsúre ìwòrìwò fún, wọ́n á fẹ́ súnmọ́ láti mọ fáwọn tí ò bá gbọ́, wọ́n á fẹ́ súnmọ́ láti mọ ìtumọ̀ nǹkan tó sọ yẹn. Wọ́n á fẹ́ súnmọ́ láti mọ ìdí nǹkan tó sọ yẹn, kí ló túmọ̀ sí. Pàápàá jùlọ, ká tún wá fọbalẹ̀ fún ẹ. O ò tiẹ̀ tẹ́fá, o ò nífá, Ò mọ gbódù rí, o ò wọ gbódù rí, kó o kàn so ilẹ̀kẹ̀ ìdè Ifá yẹn, kó o so mọ́wọ́ lásán. Àwọn Black American máa máa ṣúgbà ẹni tán mọ̀ nípa ẹ̀. Wọ́n á máa kí ẹ ní gbèjègbèjọ, wọ́n á máa gbé ẹ bí ìgbà tó jẹ́ pé Olódùmarè wọlé dé ni. Tó bá tún wá fẹ́ sọ ara ẹ, Ajágúnwà, tó bá fẹ́ sọ ara ẹ di ẹni pàtàkì. Ajágúnwà, tó bá fẹ́ sọ ara ẹ di ẹni pàtàkì, ẹni àpésìn for few minutes or few hours tó fẹ́ fi enjoy ẹni pàtàkìrìsìmù ẹ̀, àbí báwo lọ ṣe ń pè é. Ìwọ lọ sí Cuba àbí kó lọ sí Brazil, kó wá wọ agbádá bí ọmọ káàárọ̀ òjíire, kó wá so ìdè Ifá lọ́wọ́, kó wá gbé lẹ̀kẹ̀ sọ́rùn, kó compliment yẹ pẹ̀lú lẹ̀kẹ̀. Ajágúnwà, tí o ò bá ṣọ́ra ṣe, gbogbo nǹkan tó o bá ń ṣe níbẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò ló máa máa ṣe, nítorí wípé wọ́n á máa wárí fún ẹ. Wọ́n á máa wárí, wọ́n á rò pé èèyàn rere ni ẹ́, tó jẹ́ pé bí babaláwo gidi ni ẹ́, nítorí pé wọ́n believe níbẹ̀ yẹn pé àwa lórísun wọn. Ó rí ni. Ṣùgbọ́n bó o ṣe jẹ́ Ajágúnwà yìí, tó o bá gbé òṣùká ẹ wọ any of these countries, wọn ò ní rí ẹ bí nǹkan pàtàkì. Mi ò rí comment kankan mọ́. Wọn ò ní rí ẹ bí nǹkan pàtàkì. Nǹkan ẹyọ kan tó máa kọ́kọ́ wá sí mind every average person, òun ni wípé àwọn ẹni ibi tí wọ́n máa ń ju àdó olóró wọ́n tún ti dé. Nǹkan tó máa kọ́kọ́ wá sí mind average person nìyẹn. Ẹ dáhùn ìbéèrè yẹn. Kí ló dé tó jẹ́ pé tẹ́ ẹ bá dá orúkọ Muhammad, ẹ yé tọrọ ìkẹ́ àti ìgẹ̀ Allah fún? Tí ò bá kí ń ṣe pé ẹ mọ̀ pé ẹhànnà, ẹhànnà, ẹhànnà tó gba grade, òun ni Muhammad. Ẹhànnà tó gba grade, òun ni Muhammad. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé wọ́n fi Islam, wọ́n fi Christianity, wọ́n lọ pa àwọn èèyàn tó pọ̀ nínú Christianity. Àwọn èèyàn wọn ti padà wo bó ṣe máa ṣe láti fi jẹ́ kí the peaceful part of it máa yọ díẹ̀díẹ̀, kó máa wọn aráyé láti súnmọ́. Ṣùgbọ́n ẹ̀yin, kò sí bá a ṣe lè ṣe èbòlò tó, ó máa padà rùngbẹ́ ni. Kò sí. Kò sí bá a ṣe lè gbìyànjú tó. Kò sí kẹ́ ẹ wẹ̀ fún ẹlẹ́dẹ̀, kẹ́ ẹ mú ẹlẹ́dẹ̀, kẹ́ ẹ kó gbogbo ohun àlùmọ́ọ́nì, kẹ́ ẹ kó kọ́ra fún, kẹ́ ẹ lo perfume fún, kẹ́ ẹ lo gbogbo ẹ̀ fún, tí ò bá tí wọnú ẹrọ̀fọ̀, ara ẹ̀ ò ní lélẹ̀. Tí ò bá tí wọnú ẹrọ̀fọ̀, ara ẹ̀ ò ní lélẹ̀. Ẹlẹ́dẹ̀ nìyí. Ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ tí wọn kì í jẹ, òun nìyí. Ẹranko, ẹranko lásánlàsàn. Ẹranko gan dá, ó dá jù yín lọ. Torí ẹranko sì máa ń padà ní pity. Àwọn jíìnù yín tẹ máa ń sọ yẹn bẹ́ẹ̀ ṣe rí gẹ́lẹ́, òun nìyẹn. Ṣé mọ̀ pé jíìnì ò gbọ́ go, kò gbọ́ kọ́ọ̀mù, góòlù gbọ́. Ẹ̀yin ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ẹ̀yin tó fi lọ yáwó sí Saudi, ẹ ṣáà rọra jẹ́ ẹrú yẹn peacefully. Ẹ jẹ́ ẹrú yín yẹn peacefully. Ẹ má máa ṣòṣì mọ́, torí wípé ẹ̀yin gan ń ṣòṣì, ẹ padà mọ̀ pé òṣì lẹ̀ ń ṣe. Ajágúnwà, mo fẹ́ kó o fún mi ní èsì. Mùsùlùmí tó bá lè fún mi ní èsì ìdí tí ẹ fi ń dárúkọ Muhammad, Tẹ́ ẹ fi tún ń ṣe àdúrà fún. Kẹ́ ẹ wá dárúkọ nínú àwọn òrìṣà wa títí kan Ọ̀rúnmìlà àti Ọbàtálá, èyí tá à ń ṣe ìwúre fún nínú wọn, ẹ wá dárúkọ wọn fún mi. Ṣẹlẹ̀ ẹ fẹ́ ya wèrè ni? Tó bá bí yín dàtẹ́ tó gbangba sùn lọ́yẹ́, màá kọ̀ tiẹ̀, màá gbé sórí TikTok mi, màá kọ̀ tiẹ̀, màá gbé sórí Ìṣẹ̀ṣe Làgbà page. Alẹ́ yìí ni mo máa ṣe, mi ò ní sùn torí tiyín. Mo fẹ́ rí answer yẹn, ìdí tó jinlẹ̀ tẹ́ fi ń sọ sallallahu alaihi wasallam, tẹ́ fi ń ṣe àdúrà fún Muhammad tó ti kú àti how many years, ẹni tẹ́ ní ó ní ìkẹ́ àti tẹ́ ní òun ni the most superior being lẹ́yìn Allah. Assignment tí mo gbé fún yín nìyẹn. Ṣẹlẹ̀ mad ni? Fún ìdí èyí, mi ò rí sọ jù báyìí lọ. Kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn, a kì í torí àwíjàre kí tó tán lẹ́nu. Mi ò rí jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Bímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Màá kọ̀ tiẹ̀ lálẹ́ yìí. Ẹ̀yin tèmi, tí n bá ti kọ̀ tiẹ̀, tí n bá jù síta, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kiri. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n gbé sórí péèjì wọn. Bóyá a lè tipasẹ̀ yẹn rí ánsà arú ẹ̀. Mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ.
Eriwo yà. Àjàgbó. Àjàtọ̀. Mo ní bẹ́ẹ̀ ni o, kúṣú nọ̀rì nọ̀rì ọ̀sàṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aláyé rán.
Bàbá mi Adéọlá Fowóṣeré, ẹ̀yin náà ni mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní kí òfò àti àdánù lọ bá Muhammed nínú sàárè. Àṣẹ.
Ayé aláṣàn ń ráṣàn o. Àgbà ní ògbẹ́ wọ́n rí pé kò Wọ́n wá fi run mu dímú, wọ́n fi rùn kan díyà pínpín.
Gbébọn tí wọ́n bá ẹ wí bẹ̀.
Adífáfúnṣe ìtíṣe lórí òrò láyé. Àbùkù ìṣẹ̀ṣe tí í ṣe lórí òrò ní ìwàrún. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́.
Ìyá wa Ògúntádé, ẹ káàbọ̀ mà.
Nífẹ̀ẹ́ ká tó máa wò ṣe. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wò ṣe.
Tẹ́lẹ̀ ìyá wèrè ni. Tẹ́ bá ṣe ń sọ̀rọ̀ sí, ẹ máa máa gbá reply. Ẹ̀yin akúrí afọ́fun gbé mi.
Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe o. Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o. Káwa tó òrìṣà. Ọlọ́run ní ìṣẹ̀ṣe o.
Ó yá, máa bọ́ síta. Mo ti dá ẹ lóhùn.
Ilẹ̀ màrè ìṣẹ̀ṣe.
Kí n lè bá àwọn èèyàn mi properly.
Ìṣẹ̀ṣe o la ó sìn o. Káwa tó òrìṣà. Ìyá ẹni ní ìṣẹ̀ṣe o, bàbá ẹni ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó òrìṣà. Egúngún ní ìṣẹ̀ṣe o, orò rè ìṣẹ̀ṣe.
Mo ti ṣe tán, mo ti ṣe tán.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó òrìṣà.
Èmi ò rí irú ẹ̀ rí o.
Ọbàtálá ní
Kéèyàn jọ bàbá ẹ̀ kó tún wá máa lé ìyá ẹ̀ kiri.
Orí ẹni ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó òrìṣà.
Kéèyàn jọ bàbá ẹ̀ kó tún máa lé ìyá ẹ̀ kiri, ṣó dáa bẹ́ẹ̀?
Ìṣẹ̀ṣe o, odùré ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó òrìṣà.
Bàbá mi arọ ni, ẹ̀yin tún burú o. Wọ́n ní tó bá jẹ́ ayé ìsìn,
Ọjà ní ìṣẹ̀ṣe.
wọ́n máa fún ànábì ní, wọ́n máa fún lẹ́wọ̀n ni, wọ́n máa fẹ́ wọn gbára ẹlẹ́wọ̀n. Ó yẹ kí n tún bá wọn háàdì yẹn sí ẹlẹ́wọ̀n ni.
Ànábì ẹlẹ́wọ̀n.
Ògún ní ìṣẹ̀ṣe o.
Ìmọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe o. Mo mọ̀ pé tí mo ṣe tún ṣètò yìí, wọ́n máa report page mi. Ẹ máa report kú ni, ẹ̀yin wèrè.
Ọya ní ìṣẹ̀ṣe.
Ó máa ń jó wọn, ó máa ń jó wọn, máa ń ka yín ṣan. Nígbà tẹ́yin bá sọkò sórí ilé, ṣé ẹ rò pé onílé kú ni tí ò ní dá yín lóhùn?
Ọbalúwayé ní ìṣẹ̀ṣe o.
Ẹ máa report kú ni.
Ọ̀ṣọ́ọ̀sì ní ìṣẹ̀ṣe.
Ẹ ẹ
Ará àgbó ní ìṣẹ̀ṣe o.
Ilẹ̀ ìṣẹ̀ṣe.
Èṣùré ìṣẹ̀ṣe o.
Ẹ̀gbàré ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe o.
Ọmọlú ní ìṣẹ̀ṣe o.
Ògúnré ìṣẹ̀ṣe. La ó sìn o, ká wà tó bọ̀rìṣà.
Ìkúnnukó ní ìṣẹ̀ṣe o. Agẹmọ ní ìṣẹ̀ṣe.
Ẹ tí ó burú jù, ìyá mi Tóyìn.
Ẹ̀dọ̀ ní ìṣẹ̀ṣe.
Make Ajaguwa go snatch one of him papa wife like I no be.
Oṣó ní ìṣẹ̀ṣe o.
Mi ò ní wẹ̀.
Àjẹ́ ní ìṣẹ̀ṣe.
Má ṣubú o, ṣùgbọ́n. I love you.
Moríbá, moríbá, moríbá bàbá mi. Ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí òjúbà ó dẹran àmúdè. Mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run. Èmi bá níyọ̀ ṣá òkú ti ṣèbà gbogbo àjòyè lọ.
Ìwé jẹ́ǹjẹ́. Méjèèjì.
Bárakùn wọn bàríṣà. Odòlúwa mi.
Ah, wọ́n ń ṣe nílẹ̀ Haúsá o, ọmọ ọdún 9. Olórí ibú làwọn Haúsá yẹn, Ọlọ́run.
Bàbá.
Ẹ ní kí àwọn àáfàá yẹ kí wọ́n bá ọmọ ọdún 8 sùn nísinsìnyí. Kí wọ́n ní wọ́n fi jọ ànábì, bóyá wọn kò ní pẹ́ lẹ́wọ̀n. Ìyàwó Tóyìn Mọ̀dínní ṣe bí ànábì snatch him son wife. Of course. Ìbàdà aṣọ máa mọ̀ ọ́rọ́. Mo gbèdì o.
Ọmọdé.
Ò mọ̀ sìn ọ̀pẹ.
Àfi bá
Adáṣe ò kọ́pẹ̀ tó ṣàìgbà.
Ìbá gbà láyé.
Àṣegbà. Bàbá mi Táíwò, ẹ káàbọ̀.
Ká lówó lọ́wọ́.
Ẹ má bínú, ẹ má gbàgbé, ẹ lọ subscribe sórí YouTube page mi. Kò dá báyìí, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Káláyà rere.
Ẹ subscribe láti jọ́ ọjọ́ yìí, látọdún yìí mi tí wọ 2,000 subscribers. Òṣàtọ́lá Abímbọ́lá lórí YouTube, ẹ subscribe sí, kò dá o.
Ó jẹ́ tilé.
Kẹ̀dẹ̀ máa bá mi share. Dákọ́lé mọ́lé.
Àṣefín àṣegbà o. Àṣefín àṣegbà o, ire gbogbo kó tó wà lọ́wọ́. Ẹ ṣeun, adúpẹ́. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù Rẹ́mọ. Ẹ má gbàgbé o, ẹ má kàn wọ́n lásán, ẹ like page yẹn, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí YouTube page wa, Òṣàtọ́lá Abímbọ́lá. Àfi tó bá yẹ pé olóṣùkà gan ti subscribe sórí page mi, kí ló wá dé tó yẹ pé ẹ̀yin olólùfẹ́ mi ò fẹ́ subscribe sórí YouTube page mi? I love you all. Ó dìgbà. Kò dáa rárá, olóṣùkà gan subscribe, ìyá mi Tóyìn. Ẹ̀yin olólùfẹ́ mi lẹ wá fẹ́ lọ subscribe, ẹ lọ subscribe Òṣàtọ́lá Abímbọ́lá lórí YouTube. Subscribe, mo fẹ́ rí ọwọ́ yín lálẹ́ kí n pé 2K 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 2,000 subscribers látọdún yìí. Ah, it's not very very good. Ó dìgbà, love you all.